Lóòjọ́ Jímọ̀ ní ìròyìn aburú yìí ló tàn káàkiri orí ẹ̀rọ ayélujára pé ní Chief Kànràn ti kú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé ni wọ́n fi sí ìkànnì ayélujára wọn pé Bàbá Kànràn ti jáde láyé. Èwo tún wà ní a tún ń gbọ́, ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Nínú àwọn òṣèré orí ìtàgé tó fi sí ìkànnì ayélujára wọn pé Bàbá Kànràn ti kú ní ìyá Jaiye Kútì wà. Oríṣiríṣi àwọn òṣèré orí ìtàgé mìíràn náà ni wọ́n tún post ẹ̀. Àwa fẹ́ sọ fún yín, ṣé lóòótọ́ ni pé Chief Kànràn ti kú àbírọ́ ni? Àbí òṣèré orí ìtàgé èwo ló tún jáde tó ní pé ìròyìn òfegè ni o pé Bàbá Kànràn ṣì wà láyé? Ẹ farabalẹ̀, ẹ fìdílé nǹkan, ẹ wá nǹkan fìdílé. Gbogbo ẹ̀ láyànnàná nínú fídíò. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wà ní ìjọba, tẹ subscribe button. Ikú aya, ikú ọmọ kọ́kọ́ ń bẹ̀ kò ní wọlé tọ̀ wá. Tẹ́ ẹ bá sì gbàgbé, Fẹ́mi Adébáyọ̀ òun gangan náà ó náà fi síkànnì ayélujára rẹ̀ pé lóòótọ́ ni Bàbá Kànràn jáde láyé. Ṣùgbọ́n o tí ń bá sọ fún yín pé òṣèré míì, èèyàn Láìdé Bákàrè, ó náà má ti jáde síta, ó fi síkànnì ayélujára rẹ̀. Ó ní gbogbo ìròyìn tẹ́ ń rí pé Bàbá Kànràn jáde láyé, ó ní ìròyìn òfegè ni o. Ó nítorí pé bí ọjọ́ 3 sí kó tó di pé ìròyìn náà tàn káàkiri, lóhun tí Bàbá Kànràn làwọn jọ wà ní ìlú Òṣogbo níbi Kampala Day, tí bàbá sì dúró tán, tí wọ́n dúró dáadáa, tí nǹkan kò ṣe bàbá. Ó ní ó ṣeé ṣe kó jẹ́ pé ìròyìn òfegè làwọn ènìyàn ń gbé káàkiri pé kò sí nǹkan kan tó ṣe Bàbá Kànràn, ṣùgbọ́n gangan náà kò fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni bàbá sì wà láyé. Ṣé lóòótọ́ ni bàbá wà láyé àbí kò sí láyé? Ṣé ká wá sọ pé àwọn òṣèré orí ìtàgé tí wọ́n post ẹ̀, wọn ò confirm ẹ̀ ni? Kí lè rò tí?